Ní láti èjì rẹ̀.
Èmi yọ̀ nínú rẹ̀.
Èmi yọ̀ nínú rẹ̀.
Gbà gbogbo ló fi ayọ̀kún ọkàn mi.
Fún àwọn kìíní aṣọ yẹn sọ̀rọ̀. Torí èmi yọ̀ nínú rẹ̀.
Ọkàn
Ọmọ yọ̀ nínú Olúwa. Torí ó jẹ́ iye fún mi o.
òun
Rẹ̀ dùn púpọ̀ láti gbà. A tún ní láti rèjì rẹ̀.
adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀.
Let me dance, jàre.
Èmi yọ̀ nínú rẹ̀.
Lórí rẹ̀, good morning o, Merry Christmas.
Gbà gbogbo ló fi ayọ̀kún ọkàn mi.
Ayọ̀kúnnú ọkàn mi o, torí èmi yọ̀ nínú rẹ̀.
Ò tí wà mí pẹ́ kí n tó mọ̀. Gbà tí mo rìn jìnnà ṣàgbó, ò gbé mi wá sílé lápá níbi tí pápá títí wá.
Ààrẹ o, ẹ jẹ́ bá mi ṣe eléyìí o, ẹ tó bá ti mọ màmá yẹn o, ẹ jẹ́ bá mi ṣe ẹ lọ́dọ̀ Reverend Doctor Mrs.
Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀.
Prophetess Mama Grandma Esther Ajayi.
Gbà gbogbo ló fi ayọ̀kún ọkàn mi. Torí èmi yọ̀ nínú rẹ̀.
Ẹ jẹ́ kọ́kọ́ jó fún yín náà. Ìgbà gbogbo ló fi ayọ̀kúnnú ọkàn mi ò mú bọ̀.
Ìyìn yẹ
Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ
Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
ọba ìyìn yẹ ọ́. Ìyìn yẹ
Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
ọba tó gbọ́ àdúrà.
Mo yìí bọ̀ o, àì máa jó, mo bọ̀, mo fẹ́ sáré pass message yìí fún wọn.
Ìyìn yẹ ọba tó
Gbọ́ àdúrà.
ògo yẹ Ọlọ́run ọba tó dá wa sí
Ọlọ́run wa, àti o, ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
yẹ. Ọba tó gbọ́ àdúrà, ó ṣé bàbá.
Thank you, Lord.
Ìyìn yẹ Ọlọ́run ọba tó gbọ́ àdúrà.
Thank you, thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Ẹ fún mi love o, ó mà ṣọjọ́ Christmas o, Merry Christmas to everybody o.
Ọlọ́run ọba tó
Mo bọ̀ o, ẹ má jáyà.
ọba ní o, ọba ní o, ọba ní o, ọba ní, ọba ní o, ọba ní o, ọba ní o, ọba ní.
Mo jọ fún mi rice kì í jẹ. Ẹ́
Ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga. Ọba lórí ayé, lórí ayé.
ah, rice, ẹ wá bá mi rè o. Fried rice ni o.
Jésù, ọba lórí ayé àtọ̀run, lórí ayé àtọ̀run.
Òun ló lè ṣe láàárọ̀ yìí, yes. Àti salad yẹn náà ní chicken àbí turkey, òun ló máa ń lọ lọ́jọ́ Christmas.
Mojúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá
Àṣẹ̀dá ọ̀run. Ìyàwó èèyàn máa wí kí lóbìnrin tún ti dé o.
èpè lẹ́yìn onígbàgbọ́ wá bá mi ṣe.
Ẹ jọ̀ọ́ o, ẹ torí Ọlọ́run. Kò tiẹ̀ yẹ kí n, ó yẹ kí n jó, but ó yẹ kí n kọ́ pass message yẹn.
Ìyìn yẹ ilé rẹ onílé
Ilé ayọ̀ o.
ògo yẹ ilé rẹ onílé ayọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ torí Ọlọ́run. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, mi ò bẹ̀bẹ̀ rí fún ṣí ẹ.
Ìwọ ló sọgun ayé mi dá láìlágbára. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ilé rẹ onílé ayọ̀, onílé ayọ̀.
Ẹni tó bá ti mọ màmá yẹn, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Ẹ bá mi ṣí ẹ dọ́dọ̀ wọn.
Ògo yẹ ilé rẹ onílé ayọ̀.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kó gbọ́ information kan ní, ẹ torí Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ sọmọ nù.
Ọba tó sọgun ayé mi dá láìlágbára.
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni o.
Ìyìn yẹ ilé rẹ Ọlọ́run lókè.
Hey!
Ògo yẹ ilé rẹ Ọlọ́run bàbá o. Ṣebí wa ló sọgun ayé mi dá láìlágbára.
Ijó fújì mo ń jó sí o. Ẹ́
Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ilé rẹ onílé ayọ̀.
mo ń bọ̀ o.
Ìyìn yẹ ilé rẹ onílé ayọ̀.
Èmi eléyìí. Ẹ́ tọ́gbọ́n ayé mi dà láìlágbára.
Ọba tó sọgun ayé mi dá láìlágbára. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra.
Mo mọ́ra mi. Èmi tọpẹ́ tọ́ sí, mo mọ́ra mi o.
Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tójú òtì
Tójó tì mí, tójó ní tì láéláé.
èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi.
Ah!
Mo gbé ọ̀gá. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi.
Sí mo mọ́ra mi. Èmi tọpẹ́ tọ́ sí, mo mọ́ra mi o.
Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tójú òtì rí tójú òní tì láéláé.
Èmi tójó tì mí. Chat méjì ni mo fẹ́ ṣe lénìí.
Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi.
Eléyìí ẹ kàn bá mi ṣe ẹ̀. Màmá Àjàyí nìkan ni mo fẹ́ fún.
Àlẹ́ mi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi.
Èmi tọpẹ́ tọ́ sí, mo mọ́ra mi o.
Èmi tójú òtì rí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́
Ìtọpẹ́ tọ́ sí, mo mọ́ra mi.
ò ṣé o bàbá o. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o.
Tọ́ sí, mo mọ́ra mi. Yes, Olúwo ṣe.
Èmi tọ́pẹ́
Some People this morning, a lot of people are in pain this morning. A lot of people are in the hospital. A lot of people die this morning. It's not because we are better than them, because God is good to us. Ó kàn wú nínú àánú rẹ̀ ló dá wa sí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run jẹ́ alágbára, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ọba tó tó fara tì bí òkè. A lè wí lè ṣe, a lè ṣe lè wí. Ọba lánàá, ọba títí ayérayé, àràbà ríbití, àràbà ríbitì, ònìkàndá ṣèjọba, alápá jábíjábí, kábíyèsí rẹ lónìí o, Elédùmarè, Olúwa, mo yàn ọ́. Òkú kò lè yìn ọ́, bàbá.
Ayé bá ṣe yin Jésù, òkú kò lè yìn mo sọ. Aláyé wá yìn ọ́.
Àwọn cutlery mi, but mo fẹ́ sọ̀rọ̀ yẹn náà kí n tó jẹun. Chat méjì máa ṣe, mo dé máa ṣe kan, ẹ máa pè wọlé. Mo fẹ́ káwọn èèyàn ṣàlàyé ara mi fún mi torí nobody is perfect.
Gbogbo ayé.
And we are going to new year and we must live a better life. We must be better every day, every year. Bẹ́ẹ̀ni, I want to be better next year than this year, both spiritually, both physically, both financially. In all form, I have to be better. Me, I don't know about you, but èmi náà wish you get better.
Adé rẹ̀ kò lálàfiwé, káfẹ́wọ́rùn oṣù pàṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé wa, Jésù ti yé, ó ti jọba.
God is good. Hi, sister, Merry Christmas. Same.
Ayé.
Ẹ jọ̀ọ́.
Adé rẹ̀ kò lálàfiwé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. No time because I'm still coming to do chat. Let me quickly pray. Thank you. Everybody send message to me. Okay, thank you, everybody. I will attend to those messages later, but I just want to do something. Let I mean, last time the kí ní tí mo fẹ́ sọ yẹn. Let me pray first before I continue. Father, in Jesus' name, my daddy and my Lord, this moment, I thank you, Lord, because 2019 years ago, Jesus was born to this earth to come and save us, to destroy the work of the devil, not to condemn us, but to set us free from the power of sin and Satan. Daddy, we appreciate you, Lord, because you are good. Thank you for your glory, for your power, for your presence. Thank you for everything you have done before, for what you are doing right now. What you are going to do again, Daddy, be thou exalted, be glorified forever in Jesus' name. I am covered by the blood of Jesus this morning. I cover this platform with the blood of Jesus. My daughter, my people, my people, my people with the blood of Jesus. Daddy, take total control right now in Jesus' name. Ọlọ́run jọ̀ọ́ o, àwọn èèyàn ti ń retí pé ó tún ti fẹ́ ṣí, ó fẹ́ sọ̀rọ̀ kan. Bàbá, má jẹ́ ń ṣì sọ, Ọlọ́run, ṣùgbọ́n tẹ́ rán mi láti sọ lónìí, má jẹ́ ń jẹ̀bi. Ọlọ́run jọ̀ọ́ lò mí, ohun tẹ́ ẹ fẹ́ kí n sọ, má jẹ́ ń sọ. Èyí tẹ́ ẹ fẹ́ kí n sọ gangan ní kẹ́ ẹ mú mi sọ. Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run gbàkóso, Ọlọ́run gbèjà wa jà, Ọlọ́run gbọ̀rọ̀ wa rò. Má jẹ́ àtẹ́, má jẹ́ àtí ọ̀nà ìgbàlà tẹ́ ẹ fi ẹsẹ̀ wa sí, má jẹ́ àyọ̀ ṣubú o. Ọlọ́run mú wa dúró ní ìkẹyìn. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ a lè bá ọ jọba. Àtàwọn tó ṣàmì fún mi lónìí, èyí tí ò ti gba Jésù olùwàjọ gbà ọ gbọ́. Ọlọ́run, mo gbàdúrà fún màmá náà tí a ránṣẹ́ ní ká ránṣẹ́ sí. Olúwa, fún ohun tẹ́fẹ́ lò wọ́n fún, tẹ̀sí lò wọ́n fún, bàbá, má jọ̀ọ́ jábọ́ o. Gbogbo bí tí ẹ ti gbé wọn ga ẹsẹ̀ wọn, Ọlọ́run má jọ̀ọ́ dẹni ilẹ̀. Ọlọ́run, gbogbo bí tí ẹ fẹsẹ̀ wọn sí ọ̀nà ìyè náà, má jọ̀ọ́ padà sẹ́yìn. Ẹni tí ó mú wọn jábọ́, má jọ̀ọ́ pàdé wọn. Ọlọ́run bá mi dì wọ́n mú, Ọlọ́run bá mi ró wọn ní agbára. Ọlọ́run jọ̀ọ́, ìrànlọ́wọ́ tá a fẹ́ bá lọ sí ọ̀dọ̀ wọn náà, bàbá, jẹ́ ká rí gbà. Aláàánú ni ẹ̀yin Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún wa. Bàbá, má jẹ́ àtẹ́, má jẹ́ àtí. Ẹni pé ẹ jẹ́ Ọlọ́run ìfẹ́. Ẹni ká ẹni, you said your word that we should do good to all men, especially the house of faith. I pray right now for the person that I'm even going to this person I'm going to show today. I pray, Lord, that the girl shall be healed and A and N, she will not die, but live to the glory of God. I send your word to the lady right now. Father, let her be healed, O Lord. In the name of Jesus. Olúwa, rán ìgbàlà, rán ìgbòwòsàn sí. Tí wọ́n bá kówó sílẹ̀, àwọn ò fẹ́ kó ń sanwó lásán. A fẹ́ kó rówó gbà kó má survive. A fẹ́ kó di ẹni ìgbàlà, kó di ẹni ìwòsàn. A fẹ́ kó wá testify to your power. Ọlọ́run jọ̀ọ́ bá mi wòsàn. Nítòótọ́ ó nídìí owó, ṣùgbọ́n ẹ̀yin gangan ní olùwòsàn tí òde ọ̀run. Nígbà tẹ́ bá wòsàn, má jẹ́ kí n ṣàìsàn. Nígbà tẹ́ bá wòsàn, má jẹ́ kí ọmọ mi ṣàìsàn. Nígbà tẹ́ bá wòsàn, má jẹ́ kí àwọn olólùfẹ́ mi, ọkọ mi àti ẹbí àtàrà mi, má jẹ́ àṣàìsàn. Ogun ológun ogbó òní di tèmi o, òní di tàwọn ọmọ mi lórúkọ Jésù. Ogun tí ẹ̀yin Ọlọ́run bá ti bá wa ṣẹ́, ọ̀run ṣẹ́ ní àṣẹ wọlẹ̀ lórúkọ Jésù. Agbára ẹ̀mí mímọ́, Ọlọ́run gbé wọ̀ mí o. Jésù ṣàánú fún mi, má jẹ́ ṣìṣe. Gbọ́ aláṣẹ ọ̀run, gbọ́ Jésù Kristi, gbọ́ ẹ̀mí mímọ́, gbọ́ Ọlọ́run wa, Jésù agbára wa, àmín. Good morning, happy Merry Christmas to everybody. Mo kí gbogbo ènìyàn sí orí ètò yìí láàárọ̀ yìí. Many people máa busy. Ẹ dẹ̀ gbọ́, ẹ rí pé ẹ chat tí mo fẹ́ ṣe yìí quickly, kí ó máa short gan.
Torí mo sì ń bọ̀. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ẹ ti rí pé mo ti gbé rice ẹgbẹ́, but I must not eat before I do this chat. I must not eat before I do this chat. Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Ẹni tó bá ti mọ màmá yẹn rí, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi share dọ́dọ̀ wọn. Màmá Esther Ajayi, mo kàn fẹ́ kán bá mi ran. A sì dúpẹ́ fún Mr. Sowore, Ọlọ́run ó ṣé o. Kíní yìí ni this lady, you understand? I don't know her. I don't know her Facebook account. They've been sending this. I saw this message about 6 months ago. You understand? This lady, she's busy shouting, begging Nigeria should please help because ó dẹ̀ pé ó ní kidney problem, ó fẹ́ transplant. Let me just put it like this.
23rd day.
Ó ní kidney problem, ó fẹ́ transplant. Mo dẹ̀ wá rí wípé, ẹ má bínú, ẹ rí pé bí mo ṣe address wọn, I'm not looking for familiarity. Mama is very okay. Àwọn náà, please play K1. I'm coming back. I'm coming back. Let me do this one. It's short. I'm just going to do it. I'm going to play K1. We're going to talk. We're going to do chat. A máa béèrè lẹ́nìí, mo máa ṣe calling show. You understand? But ó yẹ kí n jẹun kí tó ṣe. But tí n bá ti jẹun, tí n bá ti ṣe nígbà yẹn, mo lè gbàgbé. Mo ti fẹ́ ṣe láti àná, mo ń gbàgbé. Nígbà tí mo rántí sí, mi ò gbúdọ̀ gbàgbé. Mo wá rí i pé ọmọbìnrin yìí, ó ti ń pariwo ní orí Facebook tipẹ́, kán help òun, kán help òun. Mi ò mọ ìlú ẹ̀, but ọmọ Nàìjíríà ni. Mo sì rí pé màmá Esther Ajayi, wọ́n máa ń help ràn gbogbo àwọn onítíátà lọ́wọ́. Of recent, mo tiẹ̀ tún rí Auto Mama, màmá gbayì, ó ṣe màmí, thank you. So mo dẹ̀ ti rí pé màmá máa ń help àwọn onítíátà, ẹ ti understand? Àwọn onítíátà tiẹ̀ tún mú wọn lẹ́nu jẹ́ mẹ́ta yìí, wọ́n tún ti lọ mú wọn, tún ti lọ fi wọ́n ṣe ìyá àsàlẹ̀, pé kán máa jẹ́ ìyá àsàlẹ̀ fún wọn. Mo ṣáà ń gbàdúrà fún wọn. Mo ti ní mo fẹ́ ṣe chat fún wọn pé Ọlọ́run máa bá mi ṣàṣàánú wọn o, kí ilé wọn kó má dàrú, kí ọ̀nà wọn kó má dàrú. I love the woman for one thing. She always fronts her husband, always go around with her husband, always proud of her husband, always talk good about her husband. Despite pé wọ́n sọ pé ọwọ́ wọn ni Ọlọ́run gbé ọlá sí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wò mí báyìí tí ò tiẹ̀ tí lówó, tó tiẹ̀ wà ẹ̀hẹ́, tí ó jẹ́ pé ìgbéraga kò jẹ́ kí wọ́n sinmi. Kò yọ anybody sẹ́yìn o. Ó lè bẹ́ni tó ń sọ̀rọ̀ náà wí, kò ṣe nǹkan kan. Torí pé Ọlọ́run sọ pé a gbúdọ̀ bo ẹ̀ṣẹ̀ wa mọ́lẹ̀. Ẹni tó bá bò mọ́lẹ̀ ni ò ní ṣe rere. Èyí tó bá ti jẹ́wọ́, jẹ́ aláàánú láti dáríjì. Nobody is bigger than word of God. Nobody is bigger than God. Thank you. Ó ní, "Good morning, my wonderful sister. Merry Christmas." Same to you, ma. Same to you, to everybody. Merry Christmas to everybody. Ọkùnrin àti obìnrin. God bless you. A ó ṣe ọ̀pọ̀ láyé o. A ò ní kú lọ́mọdé. Ibi ò ní bá wa. Orí wa ò ní gbàbọ̀dè. So mo ti ń gbàdúrà fún, tó bá jẹ́ pé tá a bá sọ ń jọ̀yẹ̀ tí mo bá kàn jáde gbìrì, èmi máa ń fẹ́ farabalẹ̀ dáadáa kó tó time. Tọ́lọ́run bá ní kí n ṣe ni máa ṣe nǹkan. Mi ò kí ń fi gbogbo nǹkan ṣe tara. Ó ti yẹ yín bẹ́yẹn. Mo ti fẹ́ sọ pé Ọlọ́run mà ṣàjọ ọjọ́ tí mo tà ti rí pé àwọn onítìátà ti lọ bá màmá yẹn pé ah, wọ́n wá fi wọ́n ṣe ah, mo ní Ọlọ́run mà bá mi ṣàánú màmá yìí o. Wọ́n má jẹ́ kílé wọn dàrú o. Wọ́n má jẹ́ kọ́nà wọn dàrú. Wọ́n má jẹ́ kíjọ yìí dàrú o. Wọ́n má jẹ́ káburú dé bá wọn. Àwọn tó ọmọọṣẹ́ wọn, gbogbo àwọn PA wọn wọ̀nyí o, tó ti ń ṣe dáadáa, má má jẹ́ kán bẹ̀rẹ̀ sí misbehave o. Mò ń gbàdúrà fún wọn. Mi ò sọ pé àwọn onítíátà ò dáa o, ṣùgbọ́n àwọn èèyàn púpọ̀ nínú ayé wọ́n dára, kí má ní wọ́n dára. Ẹ jọ̀ọ́, mò ń sọ̀rọ̀ lọ́wọ́. Àwọn èèyàn tó wà nínú ayé, èèyàn rẹ̀ pọ̀, kí má sọ pé èèyàn burúkú ló pọ̀ jù nínú ayé. Ẹ̀sán tó tàn, mi ò sọ pé àwọn ọmọ onítíátà ò dáa o, ṣùgbọ́n èmi kàn ń gbàdúrà fún wọn. Don't send message to me o. Don't play with me now o, okay? Ẹ kàn bá mi share kínní kí màmá rí. Màmá Esther, prophetess, doctor, Reverend Mrs. Esther Ajayi, I love her because kò ṣe pé mo ní kí wọ́n fún mi lówó lèmi ṣe ń sọ̀rọ̀ o, torí pé àwọn tó bá sick, wọ́n máa ń fún wọn lówó gan. Àwọn tó bá sick náà máa ń fún lówó. Ṣó ti yé yín? So I love her because she always talk about her husband. She love her husband. I can learn that from her, okay?
A woman that is a woman, a woman of caliber, timber and caliber, bí báwo náà ṣe ń pè, and she still do what? Respect her husband, front her husband like that. She know a lot of àwọn ọba o. Ó mọ oríṣiríṣi ìjòyè, àwọn ọba, kábíyèsí Ọ̀ní báyìí, wọ́n wọlé jáde ni. Mo rí wọn pẹ̀lú Ọbásanjọ́, mo rí wọn pẹ̀lú gbogbo àwọn alágbára Nàìjíríà pátá, àwọn Christian, mo rí wọn pátá ni mo rí ti ní ṣọ́ọ̀ṣì wọn rí, torí there was a time tó jẹ́ ọ̀rẹ́ mi. Gbà tó wá tó stage kan, Ọlọ́run dáríjì mi, bóyá gbà tí mo tiẹ̀ máa unfriend àwọn èèyàn, àwọn èèyàn kan máa ń rò bóyá mo mọ̀ mọ̀ máa ń ṣe fún wọn. Gbogbo àmì ìmọ̀ kò máa wò pé me, I no know these people sef. I just dey press at times. Tí wọ́n bá kàn tẹ nǹkan kan sọ́dọ̀ mi, tí wọ́n bá ti tẹ̀ báyìí, ṣe mọ̀ pé ẹni tí wọ́n bá dẹ̀ tẹ chat ẹ̀ sọ́dọ̀ èèyàn gbà mí, tó bá tẹ̀, tó block ẹni tó tẹ̀ yẹn, tó tún block ẹni tó tẹ̀ wá, you automatically block them, you understand? So ìgbà tí mo dẹ̀ add wọn sórí ọ̀dọ̀ mi yẹn, so many people may be thinking that maybe mo fẹ́ kán rẹ̀ mo ṣe kàn. Ìgbà tí mo kún wá block wọn, mo má bínú mà, ẹ má bínú, lórí Facebook mi kejì tọmọ mi yẹn, mo add wọn lórí ẹ̀. But ìgbà tí wọ́n request wọn, bóyá PA wọn ló request, so and I add her. So ìgbà tó wá yà mí ní káwọn èèyàn má lọ máa fi ìbá kan pé bóyá ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn kó ń gbá clean sheet, èèyàn ṣe kíní kan. But at the same time, àwọn èèyàn gidi ló dáa. Ẹni tó bá ti ṣe dáadáa láyé, tó bá dẹ̀ ti ní àwọn nǹkan tẹ́ ẹ lè kọ́ lára wọn, you should praise such person. Wọ́n sọ̀rọ̀ ọkọ wọn, wọ́n lówó gan o, wọn ò dẹ̀ kí ń fọkọ wọn wọlẹ̀. Wọ́n lówó, àwọn àtọkọ wọn náà ni. Wọn ò sọ pé torí pé wọ́n mọ Ọbásanjọ́ kan sọ pé ọkọ wọn ò ní lè sanjọ́ mọ́. Wọn ò sọ pé torí pé wọ́n ti mọ yá àmì kí lorúkọ ẹ̀, Buhari báyìí, kí wọ́n máa ṣẹ̀ bí tí wọ́n máa bùgá káàkiri. Kò bóra, wọ́n dúdú bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n dúdú. Owó dẹ̀ wà lọ́wọ́ wọn láti ra cream, láti ṣe oríṣiríṣi, wọn ò ṣe é. Mo love màmá yẹn for that. But mo ti wá rí i pé arábìnrin yìí, àwọn onítìátà dẹ̀ ti fẹ́ gba ilẹ̀ kankan kan ní ọ̀dọ̀ wọn lọ́hùn yẹn, pé màmá yẹn, màmá Esther Ajayi, ẹjọ́ máa o, ẹni tó bá ti mọ̀ wọ́n, ẹ bá mi ṣí ẹ̀dẹ́ bẹ́ẹ̀ o. Ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín nìyẹn o. Ẹ̀hẹ́, èmi ò mọ̀ wọ́n, omi ìdẹ̀mọ́ pa wọn. Ẹnìkan ní bíbá yìí ń jẹ́ ìjẹ́ ìforúkọ bò láti kó má lọ pé mo bá dé ẹ̀jẹ̀ lọ́jọ́ tó tòní lónìí à, ó ń tàn mí ni, ó fẹ́ dọ́gbọ́n béèrè bóyá mò ń wá nọ́mbà pa wọn. Ẹ òun mọ pa wọn o, tóun bá dẹ̀ ti nọ́mbà pa wọn, òun máa bá yín gbà á, so á lè help yín kankan bẹ́ẹ̀ yẹn gbà kan. Mo mọ̀ pé ó ń tàn mí jẹ ni o, you understand me? Mo block ẹni yẹn náà. Ẹni yẹn tiẹ̀ fún mi ní owó rí nígbà yẹn lọ́hùn mi, mo forúkọ bò láṣìírí. Tó bá wo chat mi lórí YouTube, á ti mọ̀ pé òun ni mò ń bá wí. Ọmọ Ondo State ni, Princess kìíní kan mi, mo fi orúkọ bò láṣìírí torí kí n má bàa dé anybody jẹ́, torí tó bá wọ́n bá ṣe nǹkan fún ẹ, tó bá dárúkọ wà ní, "Hey, kí ló dé tẹ́ fẹ́ bá yé mi jẹ́, tẹ́ dárúkọ mi lórí Facebook?" Ṣé wọ́n ń ba ayé èèyàn jẹ́ ni? Kò ń ṣe, kò ń ṣe. Àwọn míì wà lórí Facebook tó yẹ pé for good ni, kò sí ayé bàjẹ́ ń bẹ̀. Ẹ get me now? Thank you, God bless you. Ẹ má máa jẹ́ oríṣà, ẹ ò ní jẹ́ èrò, ẹ máa lékè ní gbogbo ìgbà. Nǹkan léyìn gbogbo rẹ lẹ́yìn yóò máa lé sí i. Lílé ni o, kò dé mọ́, bẹ́ẹ̀ ni, lílé ni. So mo wá rí i pé màmá Esther Ajayi, wọn kì í ṣe fún àwọn onítíátà nìkan. Onítíátà, ẹ̀jẹ̀ má bínú o, torí mo mọ̀ pé ẹ má bínú o, torí ó ṣe ọjọ́ ọdún gbà yẹn nísìlẹ̀ máa ní Auto Bola yẹn, ó ti ń bu yín o. Mi ì bú yàn o. Mo kàn mọ̀ pé àwọn míì nínú àwọn onítíátà tó bá wọlé, èèyàn máa ń dalé wọn rú, wọ́n máa dalé ọkọ, wọ́n á dọkọ rú, wọ́n á dàgbéyàwó rú, wọ́n á da owó rú, wọ́n á da pa rú, wọ́n á da gbogbo ẹ̀rú. Mi ò sọ pé gbogbo wọn o, àtàgbàtà mo dẹ̀ mọ̀ pé wọ́n lọ ní wọ́n wọnú ṣọ́ọ̀ṣì. Ṣé bẹ́ẹ̀ dẹ̀ ṣe wọ ṣọ́ọ̀ṣì yẹn náà, kì í ṣe tí mo wá sọ nìyẹn, ṣùgbọ́n ẹ kàn bẹ́ẹ̀ sọ pé ẹ maintain. Ṣó ti yé yín? Tẹ bá fẹ́ gba Jésù, kẹ gba Jésù. Ẹ má wọbẹ̀ kẹ lọ́ máa da màmá onímàmá láàmú, kẹ da marriage wọn rú. Ìyẹn màmá Esther Ajayi yẹn, because I like her, she front her husband. Ẹ̀yin onítíátà, ọ̀rọ̀ yín kàn mú sọ, mi ò bú yín o. Ó ṣọjọ́ Christmas. Merry Christmas to all of you. Merry Christmas to all of you. Ọmọ onítíátà, bẹ́ẹ̀ ni, ẹ maintain nínú ṣọ́ọ̀ṣì yẹn. Ṣé ń gbọ́? Ẹ maintain. Màmá la bàbá láti torí ẹ̀yin ẹ máa ṣojú bíi pé ẹ mọ̀yàn rí, but ẹni tó bá láwọn òun ò mọ̀ wá rí, àwọn gé ò mọ̀ rí. Ṣó ti yé yín? But Ọlọ́run ní kí n sọ fún yín, tí darandaran tó bá padà wá dọba, Elédùmarè o, ó máa yí gbà mí padà o. Mo jí orin àǹtí yẹn kọ, orin yẹn sweet mi, mo ti ń kọ láti àárọ̀ kùtùkùtù. Tí darandaran tó bá padà wá dọba o, Elédùmarè o, ó máa yí gbà mí padà o. Tẹ bá rè pé Ọlọ́run mú, mo ti ra ticket fún yín rí o, a pè yín, ẹ̀ dáhùn. Onítìátà lẹ́yìn náà, bàbá láti Tó mọ̀ pé yìí náà lẹ lídìí lọ́jọ́ yẹn tẹ́ ẹ ti lọ sílé bàbá màmá wa, Reverend Mrs Dr Mama Grandma Prophetess Esther Ajayi, Mrs Esther Ajayi, màmá alálùbáríkà, ó ń fún àwọn ní tíátà lówó. Ẹ jẹ́ ń sọ fún yín, ìbá àjọwò Nàìjíríà, ìbá àjọwò owó tó wà lọ́wọ́ wọn, kò ń ṣe tíátà nìkan lónìí o. Torí ẹ̀, màmá, èmi ò béèrè fún ara mi. Ọmọbìnrin yìí, ọmọ Nàìjíríà ni, ó ní kidney problem. Ó lówó tó kù lọ tóun fẹ́ lò, ó kù 4 million péré. Bẹ́ẹ̀ ni, ẹjọ́ màmá, owó ọwọ́ yín tẹ̀mọ́ pé Esther lórúkọ yín, mo tiẹ̀ tún forúkọ jọ yín pàápàá, mi tiẹ̀ mo tiẹ̀ ti gbàgbé Esther. Ṣé mọ̀ pé Esther gan nínú Bíbélì, wọ́n gbé wọn dìde, wọ́n gbé wọn dìde nítorí ara wọn nìkan o. Bẹ́ẹ̀ ni, wọ́n gbé wọn dìde nìkan nítorí àwọn onítíátà, torí àwọn celebrity o. Wọ́n gbé wọn dìde nítorí àwọn celebrity, celeb, celeb, àwọn celeb, celeb. Àwa náà nǹkan èmi tiẹ̀ mọ̀ pé ẹ̀yin náà celebrity for Christ lẹ́yìn, àwa náà celebrity for Christ ni wá, celeb ni wá. Celeb, celebrity ni èmi náà. Ṣó ti yé? Wọn ò gbé yín kalẹ̀ nítorí àwọn celebrity nìkan. Merry Christmas, beautiful Auto Bola. Love you, love you jàre, love you, love you, you love me. Love God, Ọlọ́run máa bá mi love yín. Ṣó ti yé yín mẹ́yẹn? Ọlọ́run bá mi ṣáwà yín ní love. Àwọn ẹ̀bùn tí àwọn love love tó máa ń send sáwọn tó bá love, èyí tí mi ò ní agbára láti send sí yín, Ọlọ́run bá mi send ẹ̀ sí yín. Love, love, love message, love, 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 love gift, Ọlọ́run á fún yín o lágbára Kristi. Thank you, thank you. So ẹ jọ̀ọ́, mi ò mọ ọmọbìnrin yìí rí o, but mo ti rí pé nígbà kan rí mo ṣí ẹ̀ náà lọ́dọ̀, but mo tún wá rí pé lánàá ó sì tún sọ̀rọ̀ pé for this Christmas, please don't remember yourself alone, just remember me, don't let me die o. Ifi tóun bá kú báyìí, ẹ kó má dìgbà iná ṣe máa ṣe pé kó help òun. Wọ́n wí pé so this guy have not getting the money, and àwọn èèyàn kan ni wọ́n kówó sílẹ̀ fún tí wọ́n tún fi wọ́n ṣe business lórí ọ̀dọ̀ kíní iṣẹ́ ti yé eyín rẹ̀ yẹn. Mo wá ní màmá Esther Ajayi, àwọn máa ń fún àwọn èèyàn tó bá sick lówó, àwọn ọmọ àwọn onítíátà. Nígbà kan bàbá Sùwé tiẹ̀ tíjọ́ ọ̀gá mi, mo register lọ́dọ̀ ẹ̀, ìbá tiẹ̀ lóhùn mi, torí nígbà kan náà ta rí wọn, ta kí wọ́n ń gbòòrò kọ́lọ̀ bá mi mọ́ àwọn náà lára dá. Wọ́n ní wọn tó bá kí wọn, bàbá Sùwé very proud and arrogant as well, is a boss o, but àwọn náà proud, ṣùgbọ́n ẹ ti understand bẹ́yẹn. Àwọn èèyàn tẹ́ ń bá mọ̀ tó bá ṣe dáadáa, but a máa sọ̀rọ̀, kí ṣe pé àfi yẹ̀yẹ́ wọn, for people to repent. Torí èmi gan mò ń padà bọ̀ wá láti ṣe chat kan pé ẹ máa ṣàlàyé ara mi fún ẹ, máa pè wọlé, ṣùgbọ́n ẹni tó bá ṣèpè fún mi, ẹ kúkú mọ̀, mo máa tẹnu bọ àṣẹ Jésù, ẹ̀jẹ̀ Jésù, máa fi ṣe ìpè fún ẹni náà, máa tẹnu bọ Bíbélì. Ṣùgbọ́n kí anybody sọ̀rọ̀ nǹkan tẹ́ bá fẹ́ kí Auto Bola ṣe, ẹ ń gbọ́dọ̀ mi bẹ́yẹn. Ọ̀rọ̀ mímọ́ ni, ẹ̀mí mímọ́ ni o. Àwọn tó bá kún fún agbára ẹ̀mí mímọ́, nǹkan tí mò ń padà bọ̀ wá láti ṣe lórí program tí n bá parí eléyìí, tẹ́ máa pè wọlé, ẹ gbọ́dọ̀ mi bẹ́yẹn, ẹ máa sọ̀rọ̀ opinion yín, ẹ dẹ̀ máa ṣó ti yé, torí apẹ́ wọnú ọdún tuntun à ń lọ, ó kù just a week to get to the new year. You must be better. Ayé ò gbọ́dọ̀ wà stagnancy. Your life must not remain the way it used to be. You must go with something special because it's a new year. New thing must happen in your life. Bẹ́ẹ̀ ni. Màmá Esther Ajayi, ẹ jọ̀ọ́, ẹ ó máa lọ sókè. Àní ọjọ́ ìkẹyìn òun kan náà ní ilé ológo, òun ní gbogbo ènìyàn, àwọn ní Kìrìsìtẹ́nì tó tọ́ máa ń tọrọ fún. Ẹ ó fi ilé ológo ṣe èrè jẹ ní ọjọ́ ìkẹyìn. Gbogbo iṣẹ́ rere tẹ́ ṣe láyé, wọn ò ní sọ pé kò lọ́dọ̀ tèmi oníṣẹ̀ṣẹ̀. Ṣó ti yé yín? Ọlọ́run á bá mi dì yín mú, nítorí pé ẹ tún ń sin Mósè Orímọládé. Mi ò ṣe travelism o, ọmọ Ìkàrẹ́ ni mí, torí pé Mósè dẹ̀ wá láti ìlú Ìkàrẹ́ Àkókó. Bẹ́ẹ̀ ni. Yes, so very small money, 4 million péré ló ní owó òun kù. Ẹ gbọ́ látẹnu ẹ̀. Mi ò mọ́rí o, mi ò play, mi ò tag account number kankan o, mi ò mọ̀ rí, mi ò tiẹ̀ mọ̀ Facebook number, but mo mọ̀ pé tí ẹ bá fẹ́ mọ ọmọbìnrin yìí, ẹ máa mọ̀ within 30, 20 minutes báyìí báyìí, wọ́n máa sọ fún yín, nọ́mbà ẹ̀ máa jáde. Èmi ò mọ̀, mi ò mọ̀ lé ẹ̀, mi ò mọ̀ nọ́mbà ẹ̀, mi ò mọ̀ Facebook account ẹ̀. Ẹ gbọ́dọ̀ mi bẹ́ẹ̀ yẹn, mo sì mọ̀ wípé ẹ lè ṣe é. Is for sale. What is for sale? Kí ló tún ti ṣẹlẹ̀ báyìí? Princess Lafunki Fúnkẹ́, ah, Oyeniya is for sale. What is for sale again? Hey, mo tún ti, ah, Jésù. I love your dress. Okay, my dress is for sale. The colour black is here.
I have colour black, I have mélòó, colour mélòó ló kù? Ó dẹ̀ pé colour méjì àbí colour mẹ́ta, no, méjì. White and gold and black báyìí ló kù, colour méjì tó kù ni. Ṣó ti yé yín mẹ́rin? Size ẹ bá dẹ̀ ti fẹ́ lè kẹ́ sọ fún mi. All size ló wà. Ẹ ti understand? Is yeah, my dress, yeah. Ó wà, is for sale. God bless you. Mo kàn rí mi ò wo is your dress for sale? Mi ò rí. Mo kàn wá rí for sale, mo tún wá wò pé kí tún ní for sale o. Mama B. Mi ò understand. Ẹ bí n pé Ìdòwú ó ní màmá B. Ẹ mo ń dáhùn. Ẹ tẹnumọ́, ẹ tẹnumọ́, things must change. Ẹ má worry, a máa Ọlọ́run ni. Please, okay, 2S large. Ah, ẹ pè mí báyìí, tí bá ti ṣe tán báyìí, ẹ bẹ́ mi sọ̀rọ̀ kíákíá. 2S large ó wà. Ah, ìbá jẹ́ 3S large. Èmi gan eléyìí ó dà pé 3S large lélẹ̀ tí mo wọ̀ yìí. 2S large wà. So ẹ̀yin náà gbé dání nìyẹn. Aṣọ lẹ fi bò, aṣọ pọ̀ tó yìí ẹ́, aṣọ lẹ fi bò ẹ́, aṣọ pọ̀ tó yìí. Ẹlòmíì tí bá rí màmá wí pé àbẹ́mi nìkan ni mo ṣe ìbàdí ni, ṣé èmi nìkan ni mo ṣe apó? Àwọn èèyàn kan nígbà kan báyìí ó ti ẹ̀ máa ṣe wà pé wọ́n ní ẹ wò ó, wọ́n náà tẹ̀ fẹ́ gbẹ́sẹ̀ ẹsẹ̀ tẹ́ pé n tí àwọn wọn ní ẹ wo ẹsẹ̀ tó máa fẹ́ gbé àwọn tó lẹ́sẹ̀ tínrín. Ẹ má bínú, mi ò búyàn lọ́jọ́ Sátidé, lọ́jọ́ ọjọ́ ọdún. Àwọn tó bá lẹ́sẹ̀ tínrín, wọ́n wá ní báwọn náà ṣe máa gbé, wọ́n ń jealous ìdí ni o. Gbogbo apó, gbogbo ẹsẹ̀, apá ibi tí ibi gbogbo, ẹ mọ̀ pé drumstick, ẹ mọ̀ pé ẹ mọ̀ orúkọ bí wọ́n máa tick. Ah, kí ni àwọn curve god drumstick tó ṣe? Èmi náà mọ̀ pé pọ̀ tó yẹn. Ó wà, extra large wà. Ẹ ti gbọ́, extra large ó ṣe kí ni ó wà. Ẹ jọ̀ọ́, let me play this for just for people to listen.
23rd day of December, 23rd day of December, 2019. Please.
Yeah, that's about 2 days ago ló ṣe fídíò yìí. Let her say it with her mouth. Let her talk with her mouth.
I'm out here again to sincerely plead and beg everyone, my mommies and daddies, those in Nigeria and those in far away in abroad. I'm begging all of you to help me.
Ọlọ́run bá mi wò sàn. Ọlọ́run bá mi wò sàn. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kú. Jésù jọ̀ọ́, bá mi rà padà.
Please and please, as you are shopping for yourself, please don't spend all the money to shop for yourself. If it is 5 naira, say 1,000, nothing is too small, nothing is too big.
Mi ò omi ń jáde lójú mi o.
Use it to support me.
I must not eat. Nígbà tí mo ṣe rice yẹn tán, mo ní mi ò gbúdọ̀ jẹun kí tó ṣe.
Use it to support me.
The world will support you.
I really need your help. Please, I need your help. You can only help me because I'm still alive now. You cannot help me when I'm dead. Please, do not let me die. I'm begging you.
You not die, but live to the glory of God.
Do not let me die. I have no other person to run to.
In the name of Jesus. Marika ṣe
But you are there, my daddies and mummies, my uncles and aunties, my brothers and sisters.
Mo gbàdúrà fún ẹ níbi tó wà. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, bá mi dáwọ́lé ìwòsàn.
I don't know you, but only God, only God knows you. It's only God that can also guide and protect you. That can also meet you at the point of your needs in the name of Jesus Christ. Please, I am begging you, people should help me.
Ọlọ́run máa help ẹ.
I am begging because according to what the doctor said, he said that my time is going.
Ọlọ́run ẹ jọ̀ọ́. Ọlọ́run jọ̀ọ́. Oh, your time will not be going.
But I know that's not what I know that's not what God said concerning my life.
You are just starting. Yes, thank God you have God. You believe in God now.
I still have a long way to go. Please, I am begging you, people should help me. Help me sincerely. I'll be going to Abuja next year to do this operation, but the money I'm looking for now is no longer big. It's just 4 million naira. Please, people should help me. Help me as you do. May God bless you. Keep you safe. Fill your pocket in abundance in the name of Jesus Christ.
Amen.
For you to get to, if you want, if you have anything to send to me, my account name is Okuwo Osagbemore Tina or Okuwo Tina, whichever one. And my account number is 205 885 63.
74. The bank is UBA Bank. Please, I am begging you for. I only have a short time. I've already booked appointments for next year, January. I'll be going to Abuja to start the process. Please, I still need your help. The money is not yet complete. I really need your urgent and sincere help. Please, I am begging you.
The Lord will help you.
I am begging you sincerely.
In Jesus' name. Lord, please help her in the name of Jesus.
As you do, may God richly bless you in abundance and provide for all your needs and take away every afflictions and infirmities that will be coming your way in the year 2020 in the name of Jesus Christ.
Financially, O Lord, help her. O Lord, heal her at the same time. In the name of Jesus. In the name of Jesus. Yes, affliction. Magabosotayaba, no affliction. In the name of Jesus. In the name of Jesus. Maribo sotayaba nekaba.
In Jesus' name, I pray.
Neye mahima satamba yaba nekapa.
Amen. Thank you very much. Thank you, and may God bless you. Amen.
That is it. That is it. That is what I just want to.
Hello.
That is it. You see, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ẹ̀dọ́dọ̀ màmá Esther Ajayi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ẹ̀dọ́dọ̀ màmá Esther Ajayi. 4 million péré ni ọmọbìnrin sọ pé òun nídìí. Wọ́n ti ó ti dárúkọ account, èmi náà kàn rí pàdé lórí Facebook ní. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ rí pé wọ́n ti máa ń help many many people. Ẹni tó bá mọ̀ wọ́n àti lọ́dọ̀ other people that you can assist this person. I don't know her. I don't know her phone number. I don't know her Facebook account, but mo kàn ń lọ níbi orí ìrìnkèrindò yẹn náà ni mo kàn rí ẹnìkan lórí Facebook náà ni. And when I share it, I say I want to talk about it since yesterday. So ti yé mo gbàgbé. Mo dẹ̀ wá sí oúnjẹ tán lónìí. Bí mo ṣe ṣe tán, mi tí ì sùn láti gbà tí mo ti parí nẹ́ẹ̀fì jẹ ọ̀dọ́ mi ò pẹ́ púpọ̀. Mi mo ṣe oúnjẹ tán, mo ní mi ò ní jẹ oúnjẹ yẹn ohun tí n bá ṣe, because ó sọ pé when you are going for shopping, ó ní tó bá jẹ́ ₦5, ó ní any amount, ó ní please assist. Ẹ wò ẹ, torí Ọlọ́run, ẹni tó bá mọ̀, ẹ assist ẹ. Èmi náà nísìnyí bó ṣe kọ dárúkọ account number yẹn, tí n bá lè rí kọ jáde, èmi náà ní tí n bá lè ṣe, mo lè ṣe é síbẹ̀. Ẹ jọ bọ̀, tẹ́ bá mi ṣe ẹ̀dọ́dọ̀ àwọn màmá Esther Ajayi. Mo mọ̀ pé òyìn ó kéré gan. Wọ́n mọ ọba, wọ́n mọ ìjòyè, Ọlọ́run dẹ̀ kẹ́ wọn. Òun ni mo kọ́kọ́ ṣe pọ́n wọn lé lẹ́ẹ̀kan náà. Mo pọ́n wọn lé torí nǹkan tí mo rí lára wọn náà ni mò ń sọ yẹn pé ọ̀dọ́ mo ní ó ní àwọn kọ̀ọ̀kan tí mi ò like o, but wọ́n tẹ̀ kọ́kọ́ bá wa ran ọmọbìnrin yìí lọ́wọ́. Àwọn àǹtí náà tí yẹ mọ̀ pé àwọn ẹmọrísì mo fi dárúkọ mọ́mí Esther Ajayi ni pé àwọn tó bá sick ni wọ́n máa ń ràn lọ́wọ́, àwọn ní stars tó jẹ́ bíi àwọn celebrities. Mo nǹkan tí wọ́n many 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 of them lọ́wọ́. Ó ti yé yín bẹ́ẹ̀ tó máa sọ̀rọ̀ pé kì í ṣe 10 million, kì í ṣe 20 million, kì í ṣe kìíní kan ẹ̀tọ́ understand bẹ́ẹ̀. Ẹ̀ bá tún bá sọ pé ẹni tó bá tún mọ àti Ròṣùlà, àwọn àti Ròṣùlà àti tiwọn, ó dẹ̀ pé àwọn tó bá wà ní orí Facebook tí ò níṣẹ́ àtàwọn tó bá ń jà ní àwọn máa ń fún lówó. Mi ò ẹ lè bá mi ṣí ẹ̀dọ́dọ̀ wọn náà bọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí náà, mo mọ̀ pé olówó ń wò mí, ọlọ́rọ̀ ń wò mí, ọba ń wò ó. Ó yé mi nítorí pé mo mọ̀ pé Ọlọ́run, mo mọ̀ pé ọba ń wò mí, ìjòyè ń wò mí. Bẹ́ẹ̀ ni wọ́n rí. Ẹjọ́ ẹ torí Ọlọ́run, I'm not talking for myself. Èmi bó pé mo mọ̀ pé ẹni tó bá ti, when you care for others, God care for you as well. Ló ti yẹ yín mẹ́yẹn. Èmi náà dẹ̀ tún máa gbàdúrà fún bí mo ṣe ti rí báyìí, bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mi ò fẹ́ bà makeup mi jẹ́ ní omi jáde lójú mi. Ẹ ti understand. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ẹ̀dọ́dọ̀ màmá Esther Ajayi. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà ń bẹ̀ náà, tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ lè ṣe wọ́n ti ọ̀dẹ̀ ọ̀dà fún, kò ń ṣe lọ́dọ̀ wa o. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi ṣe fún wọn, ẹ bá mi locate ẹ, ẹ bá mi ṣe nǹkan tí ẹ bá lè ṣe. Ọlọ́run á ràn ẹ̀yin náà lọ́wọ́ o. Ó ti sọ pé ṣe rí àdúrà tí àwọn èèyàn tó bá lọ nínú agony, tó bá lọ nínú ìbànújẹ́ báyìí, tó bá gbà tí ò lè sọ̀rọ̀ mọ́ ọ̀pọ̀ tó gbìyànjú láti sọ jáde, àdúrà tó ní agbára, ó dẹ̀ máa ń tọ́ọ̀ṣì àtọ̀ Ọlọ́run. Tẹ́ bá ṣàánú fún, ó lè mú kí àìsàn má ṣe ìdílé yín mọ́. Bẹ́ẹ̀ ni tẹ́ bá ràn lọ́wọ́, ó lè mú kẹ́ má mọ ìpọ́njúmọ́ ní ayé yín. Tẹ́yàn bá ran ẹni tó wà nínú ìdààmú àti ìṣòro ní ọwọ́, ó máa ń jẹ́ kí ó ṣe kíni, ó máa ń jẹ́ kí inú Ọlọ́run kó dùn. Ọrẹ àwẹ̀ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n yù oore tí Ebediódòmù ṣe nìyẹn. Kò ń ṣe Kìrìsìtẹ́nì, kò ń ṣe, kò gba Jésù gbọ́, kò ẹ ti ń sàn. Ebediódòmù jẹ́ ẹni tó jẹ́ pé máa ń ṣàánú. Ọlọ́run dẹ̀ ṣe kíni, ó ṣàánú fún un. Ní tí wọ́n gbé wá sínú ilé ẹ̀ pé kó pa á, ó wá ṣe kíni, ó tún gbà á là. Bẹ́ẹ̀ ni tẹni tó bá ti ń ṣàánú, dandan ni yóò rí àánú gbà. Torí ẹ̀ ńgbà tí mo rí màmá Esther Ajayi yẹn, many things tí àwọn èèyàn bá wá, torí pé many gbà tẹ́mi ti rí wọn pẹ̀lú àwọn ọmọ onítàtà náà, ni wọ́n ní wọ́n lọ yàn wọ́n ní nǹkan kan báyìí. Mo ní, ah, Ọlọ́run má má jẹ́ kí ilé wọn dàrú. Marriage wọn tèmi máa appreciate, tí wọ́n kàn máa gbọ́kọ wọn kiri, tí wọ́n máa ọkọ wọn ní, wọ́n kàn máa ṣe. You understand? I always love it. You understand me? Although wọ́n ní àwọn ibi tí mi ò like ní àwọn kan tó ń ṣe, Kò ṣe pé wọ́n àwọn lè máa mọ̀, torí àwọn èèyàn bó ṣe wà yẹn, wọ́n lè máa súnmọ́ ẹ, tó ń bá ń sàmọ́ ẹ, tó ń pariwo ẹ, wàá máa rò pé bóyá ṣe ló náìsì. Mo ṣáà ń gbàdúrà kí wọ́n má bà ṣọ́ọ̀ṣì Màmá Esther Ajayi tí Ọlọ́run gbé kalẹ̀ láti ọwọ́ wọn yẹn kán má bàjẹ́, torí àwọn oní tíátà aláwo wà ní àwọn tó lọ bẹ̀ ńjọ́ náà, oníṣègùn wà bẹ́ẹ̀, àwọn tó tó àtọ́ lásẹ́nu tó gbé ògùn wọ̀ wá sí ọ̀dọ̀ wọn jẹ́ wọ́n pọ̀ rẹpẹtẹ. Àwọn dẹ̀ máa ṣe nítorí pé wọ́n jẹ́ ọmọ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run á gbà wọ́n. Òrán ọmọ oníṣẹ́ fi àyà tí ó máa fàyà tì wọ́n. Ẹ jẹ́ bá mi ṣe ẹ̀dọ́dọ̀ wọn o, ẹ má bínú, ẹ ṣé gan ni. Mò ń bọ̀ wá, ẹ jẹ́ n kọ́kọ́ sáré mi rice. Ṣe ń gbọ́? Mo ní mi ò ní ṣe láìsí pé bóyá mi ò ní jẹ rice tí mi bá ti ṣe chat fún ọmọbìnrin yìí. Òun náà ní nǹkan tí mo wá sọ. Ọ̀rọ̀ méjì tí mo pàṣẹ fún mummy Esther Ajayi nìyẹn, pé kí mummy Esther Ajayi kí wọ́n ṣọ́ra, kí àwọn tó fẹ́ mú wọn ní, torí kò sí ìdàpọ̀ tí ìmọ́lẹ̀ àti òkùnkùn ní ṣe papọ̀. Bíbélì sọ wípé ká má ṣe fi ìdàpọ̀ dọ́gba pẹ̀lú àwọn aláìgbàgbọ́, pé wọ́n ní wọ́n fẹ́ wá fi wọ́n jẹ mọ̀mọ́ àṣàlẹ̀ yẹn. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó tọ́, ó láwọn oyè kan tí wọn ò ní gbà tó bá ti wá fún wọn, torí oyè yẹn gan mo tún wá rí wọn tó tọ́ ni o. Màmá, ẹ má fojú ọmọ kékeré, ọmọdé gbọ́n, àgbà gbọ́n, Yorùbá ni o. Mi ò pọ̀fọ̀ o, mi ò ṣe àwọn kan o. Tó ti yẹ yín bẹ́yẹn ọ̀dọ́ mo mọ èdè ọ̀fọ̀, torí pé inú ilé alágbára náà ti gbé mi náà. Àwọn màmá mi dẹ̀ jáwé, wọ́n jẹ́ gbò, èmi náà mo lọ gbòòrò náà. Mo ṣe kó ti yẹ yín bẹ́yẹn bọ̀, wọ́n sọ pé kò tí ìdàpọ̀ tí òkùnkùn àti ìmọ́lẹ̀ ní papọ̀. Ṣó ti yé yín mẹ́yẹn? Ó ní ká má rí kí ni ìmọ́lẹ̀ àtòkùnkùn fẹ́ jọ ṣe pọ̀, ká má rí táwọn onítìátà tó jẹ́ pé mi ò ṣe Kírísítẹ́nì tí wọ́n ń ṣe aláwo pọ̀ nù wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, oògùn náà máa látorí yín. Àkà màmá Esther Ajayi, ẹ rí èmi sìn yàtọ̀ sí kí n mú omi kí n tó bá yín sọ̀rọ̀, kò sí tí mo fẹ́ lá. But àwọn tí wọ́n wá bá yín yẹn, ẹ má bínú o. Ẹni tó bá dẹ̀ sọ pé ọjọ́ Christmas lè ní, tó bá sọ pé òun lóògùn kan, ó máa sa orí mi, ó máa porí mi, torí ẹ̀ tí mo sọ ṣe ń jẹta, ẹ porí mi mẹ́rẹ̀ mẹ́pẹ́ ilẹ̀ máa kú dànù, torí wọ́n máa ní má ṣe pé, má ṣe pé. Tó bá wà sí ní kọ̀rọ̀, tó bá ń sa ògùn tì mí, kó bá ní kẹ́mi má ṣe pé ní gbangba fún ẹ, má ṣe pé o. Ṣe gbọ́? Torí Bíbélì ò ní kẹ́mi má ṣe pé. Àwọn ìkà ló máa bẹ̀rù pé wọ́n máa dúró sí kọ̀rọ̀ yàrá wọn, wọ́n máa porí ẹ, wọ́n á gbórúkọ ẹ káàkiri, wọ́n á ní ká burú ṣe é kó kú, wọ́n máa ní má ṣe pé, má ṣe pé, má ṣe pé. Báwo tí mi tí mo sọ yìí kí ṣe pé mo bínú o, ṣùgbọ́n iṣẹ́ téèyàn bá ti lóun sin Jésù, ẹ má lọ máa da ilé jẹ́, ẹ má máa kàn kọ́ sí commotion. Ẹ gbọ́dọ̀ mi, kí ló dé tẹ̀lé lọ mú bàbá Ọbásanjọ́ òní ṣọ́ọ̀ṣì àbí àwọn ìyàwó bàbá Ọbásanjọ́ kẹ́ lè mú wọn ní ìyá àṣàlẹ̀? Kí ló dé tó jẹ́ pé pásítọ̀ ni àwọn onítíátà tí wọ́n ń ṣoògùn, tó yẹ pé majority of them gbọ́kọ́gbọ́kọ́, gbàyàgbó gbàyàwó, gbórí oríṣiríṣi, dalérú dalérú náà máa lọ mú màmá Esther tí ilé wọn ń dùn báyìí, tó ń dùn dáadáa? Ilé yẹn ò gbúdọ̀ dàrú o, ṣọ́ọ̀ṣì yẹn ò dẹ̀ gbúdọ̀ wo. Àwọn pa wọn tó ń ṣe dáadáa tẹ́lẹ̀, tí wọ́n wà honest, tí wọ́n dẹ̀ wà humble yẹn, wọn ò gbúdọ̀ máa ṣe kọ́ńtàkọ́ńtà o. Wọn kò gbúdọ̀ bọ̀, wọn bẹ̀rẹ̀ sí, wọn ò gbúdọ̀ ní problem o. Ṣọ́ọ̀ṣì yẹn ò gbúdọ̀ wo. Ẹ gbọ́, máa sọ pé Auto Bola òun ló máa ń sọ̀rọ̀, kò yé sọ̀rọ̀, ń máa sọ ọ̀rọ̀ rẹ tó bá ní máa sọ̀rọ̀ ní òní kò ní, òun ló máa ya di o, òun ló máa ya di. Jésù ya di nítorí tèmi kémi ba lè sọ̀rọ̀ nínú ẹ̀, ó tọ̀sí kémi ba lè dọ́lọ́rọ̀. Kọ́mọ ẹ wo nǹkan kan gbúdọ̀ ṣe o. Bàbá láti ẹ jẹ́ ń sọ fún yín dáadáa, ẹ máa ọjọ́ ìmọ̀ pè yín tí bá kàn tí bàbá yín sọ̀rọ̀ gan, ẹ kàn máa bìlí pé ẹ kàn jẹ́ nǹkan kan ni. Ṣẹ́yìn ò wọlé mi rí? Tí bá pè yín, tèmi ra ticket fẹ́yìn rí, ṣó yẹ kẹ́ ẹ rí kọ́ mi kẹ́ má gbé? Aláìmoore ni gbogbo yín. Ẹ gọ ẹ tí mi bá ṣoore fún rí, mi ò bú o, ẹ má bínú sà, ẹ má tẹ̀ bínú. Bàbá àwọn àgbàlagbà inú industry, mo respect yín. Bàbá mo like bàbá, kí lórúkọ wọn, Ọ̀gá Bello, respect. Mo like àwọn, but àwọn kan wà tó pé they are ungrateful elements. Kí ni máa pe bàbá Latin fún tí ò ní gbé aago mi nílé mi tẹ̀ wọ̀ ní Dubai? Mo ra ticket fún, mo dẹ̀ jẹ́ 50,000 tiẹ̀ ní. Mo rà á nà, mo dẹ̀ ṣe visa fún yín. Ṣé owó tẹ̀ fi ra ticket yẹn, ṣẹ́yìn lẹ bá mi ṣiṣẹ́ ẹ̀ ni? Àwa máa ń pè yín kọ́mọ kìíní, gbogbo yín ni wọ́n bá ti náà, kì í ṣe gbogbo yín, àwọn kọ̀ọ̀kan tó bá ti ṣe. Kí ló dé tẹ́ jẹ́ ungrateful element? Mo dẹ̀ rí pé ẹ̀yin náà lẹ lead àwọn èèyàn lọ sí ọ̀dọ̀ màmá Àjàyí o. Tí kankan bá ṣe màmá Àjàyí yẹn, tí ilé wọn bá dàrú ẹgbẹ́, tí mísì yẹn bá fọ́ ẹ̀kọ́ àgbákò, kẹ jọ ẹ fọwọ́ yín síbi tó yẹ kọ́wọ́ yín wà. Ẹ ṣe ló máa pe àwọn gbogbo bí lẹ́fẹ́, ẹ má máa kàn gbé gbogbo àwọn kinní. Mo tiẹ̀ láì màmá Àjàyí yẹn ti wọn, mo ṣe close mọ́ Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí bá mi Ọ̀ọ̀ni, wọn ò lọ sí ìgbàlẹ̀. Bó ṣe jẹ́ pé wọ́n tiẹ̀ sọ fún mi pé àwọn ló jẹ́ kí wọ́n fẹ́ yàwó wọn yẹn, wọn ò tẹ̀lé wọn lọ bí wòlíì Kàsálí.
Wọn ò tẹ̀lé wọn lọ síbi ìjọ ọlọ́jọ́ yẹn. Ọdún mo tún wá wò bóyá torí pé bóyá wòlíì Kàsálí, bóyá kò dẹ̀ mọ nǹkan tó ń fẹ́ lọ ṣe ní ibi bẹ̀yẹn, pé bóyá ilé òòṣà ni wọ́n lọ, pé àwọn ọba ni wọ́n pè síbẹ̀, bóyá wọn ò mọ̀ torí pé wọn bóyá torí pé condition wọn. Honestly, any Christmas we must a gbọ́dọ̀ better. Èmi náà mo fẹ́ ṣe chat kan lẹ́nìí. Ẹ sọ fún mi, tẹ́nì bá pè wọlé, tó bá ṣèpè fún mi pẹ́rẹ́, ọjọ́ 7 kan tó parí ọdún yẹn ni máa fi wo àwẹ̀ fún àti èpè ńláńlá. Ṣùgbọ́n tẹ́ bá wọlé, ẹ sọ fún mi pẹ̀lú ìfẹ́, tẹ́ sọ pé ẹ fẹ́ bọ́ Auto Bola, mo fẹ́ kẹ́ improve báyìí, ẹ fẹ́ kó ṣe báyìí, tó bá padà má rí bó ṣe máa ṣe leléyìí, àwọn ọ̀rọ̀ tó máa ṣe mí láǹfààní, tó máa ṣe àwọn others láǹfààní, tó ní mo fẹ́ better ju nǹkan tí mo jẹ́ lánàá, tí mo jẹ́ léṣì, àbí tí mo jẹ́ ní ọdún yìí. Bẹ́ẹ̀ ni wọ́n lè máa sọ pé ẹ gbogbo nǹkan ló máa sọ. Èmi ti fẹ́ sọ pé mo fẹ́ sọ̀rọ̀ màmá Àjàyí yẹn. Tí kọ̀ọ̀kan bá ṣe ṣọ́ọ̀ṣì yẹn, àwọn ọmọọṣẹ́ wọn tó ń ṣe dáadáa àtàwọn ọmọ wọn tó ń gbọ́dọ̀ sí wọn lẹ́nu, tó bá bẹ̀rẹ̀ sí ṣe yàmàyàmà ṣe lẹ́rọ̀gọ. Ẹ̀ ń gbọ́, torí gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, tactics iṣẹ́ lẹ wá ṣe, kẹ́ ẹ gbowó ọwọ́ wọn, kẹ́ ẹ tún set lé wọn sí game, ṣọ́ọ̀ṣì wọn sí gbogbo game. Ẹ̀ ń gbọ́dọ̀ mi, àwọn onítíátà ni mò ń sọ yẹn. Ẹ̀ ń gbọ́, torí gbogbo majority of àwọn tíátà náà ló dá sọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ ni ló dá sọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ ni ló dá sọ̀rọ̀ mi. A dẹ̀ sọ àwọn group tó dá. Mo mọ bàbá Jídé náà, kò ṣe aburú fún mi. Jídé kò sọ́kọ́, kò ṣe aburú fún mi rí, torí pé mo ti sọ pé wọ́n gbọ́mọ wá sí school inú house wa gan, lè má nu wọn mọ̀ mí rí, wọ́n lè má mú rántí mọ́, but èmi mọ̀ wọ́n. Ọmọ wọn méjì tí wọ́n gbé wá yẹn, kan cripple, ìkan ń ṣe dáadáa. Ìkan tó cripple yẹn, èyí tí ò cripple ló máa gbé tó cripple yẹn pọ̀n. So mo kò ṣe pé mo fi yẹ̀yẹ́ wọn tó mọ Erieta kò sọ́kọ́ ni Erieta ló bí. Wọ́n dẹ̀ gbé BMW, ṣé black níjọ́ yẹn lọ́hùn ni wọ́n máa ń gbé wá. So I know them, you know the understand me? Wọ́n ò ṣe kọ̀kọ̀ burúkú fún mi. Ọ̀dọ̀ bàbá Sùwé yóò lè lóhùn ọmọ mi tó tẹ́ ń bàtà tiẹ̀ kó lọ́lẹ̀ gan máa ní nìkan tá a bá lọ́sọ̀ bímbàlì ní Èbúté Mẹ́ta, tá a bá ń kí ọmọ ló máa kàn dáhùn ọ̀pẹ̀bẹ́ ohun bàbá Sùwé kàn máa ṣe jẹun máa yàmá kan bákan, you understand me? So but yẹn kọ́ la fẹ́ sọ. Bàbá Sùwé náà kò ṣe kankan fún mi, but ìgbéraga wọn pọ̀. Ṣé ti yé yín bẹ́ẹ̀? Bọ̀ kọ́ lọ́n bá wa mú àwọn náà lára dá. Ẹ̀ ń gbọ́dọ̀ mi bẹ́yẹn. So àwọn èèyàn tó máa ń ba industry, tó dẹ̀ ń borúkọ industry yẹn náà jẹ́, kí Ọlọ́run kó jọ kó bá wa kó sí wọn nínú. Bọ̀ bàbá Latin, ẹ̀yin náà lẹ jẹ́ olórí wọn ń sìn. Ẹ̀ dẹ̀ ṣe èmi, ṣé mo pẹ̀ṣẹ̀ mi àbí ṣó da kẹ́mi pé ẹ̀yin? Ṣé ẹ̀rí tí mo tún fi message sílẹ̀, tí mo tún send message sí ẹ̀rí tó dẹ̀ jẹ́ nígbà tí mo máa ń wá sí Dubai, mo wà lọ́dọ̀ Alájà Àyìndé ní ọjọ́ kan, tẹ́ ẹ pè mí tó pé mo ṣẹ̀dé láti Dubai ńgbà yẹn, tẹ́ ẹ ní kẹ́mi wá kí àwọn kan ní location, ipe àwọn kúrámà tẹ̀tẹ̀ wà ní location, ẹ fẹ́ gbé mi wá sáà wọn nínú káwọn náà lè jẹ́ ní ọwọ́ mi níjọ́ yẹn. Bọ̀ lẹ́yìn ìgbà tẹ́ gbọ́ pé ọ̀tá mi ni àwọn ọ̀tá mi, wọ́n ti bò mí, ẹ ti di kòkó, wọ́n ti bò, wọ́n ti jẹ́ wọ́n have your own, have your own. Mo máa pè yín, ẹ̀ mà dáhùn. Báwo dẹ̀ ní ẹ̀dẹ̀ lẹ jẹ́ leader? Irú leader wo tiẹ̀ ní gan? Celebrity wo lẹ tiẹ̀ jẹ́ gan ná? Celebrity wo lẹ jẹ́ gan? Celebrity ní Amẹ́ríkà, tó bá rà àwọn èèyàn tó bá ń lọ nínú problem tí wọ́n tiẹ̀ mọ̀ rí, tí ò help wọn rí, tí ò ra ticket wọn rí, wọ́n máa tiẹ̀ tún embrace ẹ̀mí, àtúndìdè ìrànlọ́wọ́. But ẹ̀yin náà, celebrity náà lẹ́yìn náà o. Ẹ̀yin náà ti kóyàn lọ sọ́dọ̀ màmá Àjàyí yẹn. Esther Àjàyí dọwọ́ yín, òyìn kankan ò gbúdọ̀ ṣe, kò gbúdọ̀ ṣe o. Marriage wọn, wọ́n máa ń front ọkọ wọn báyìí ni. My husband máa ṣe kiri kan. Màmá Esther Àjàyí, ẹ ti wà lọ́dà game o, kí n tètè sọ fún yín. Ṣe é àwọn onítìátà tó wà yẹn, má bínú o. Àkọ́kọ́ ò ṣẹ̀mí, kì í ṣe gbogbo wọn ló ṣẹ̀mí o, ṣùgbọ́n olórí wọn tó kó wọn ń jọ yẹn, bó ti mọ̀ ẹ̀hún ni mo sọ yẹn. Mo pè wọ́n, mi ò, èmi ò, kódà mi ní 10 million tí mi ò gbé 10 million fún yàn lódìdí. Mo ti fún yàn ní 1 million, mo ti náwó tó tó bí 1 million fún àwọn èèyàn kébọ̀dì. Mo pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́ ní ẹ̀ mọ̀ pé bọ́wọ́ ikú bá ṣe mọ́ ló fi mọ́ bọ́jú. Mo dẹ̀ ti irú àwọn ń sìn gbà yẹn, mo ra ticket, mo ṣe visa fún wọn, mo dẹ̀ tún fún wọn ní nígbà tó ń wọlé mi, wọ́n jẹun náà, wọ́n wà òkè náà. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ wá. Bàbá wa, wọn tí bàbá Láńkó ló jọ wá. Bàbá Láńkó tiẹ̀ tún tọwọ́ mi ń jẹ́ ẹ̀ pé òun fẹ́ gba fóònù ọwọ́ mi. Mo rà mí fún, ó lóun ò fẹ́, onítọwọ́ mi gangan lòun fẹ́. Mo rà mí fún, onítọwọ́ mi gangan lòun fẹ́. Mi ò dẹ̀ ń fẹ́ fún yàn fóònù mi ń jẹ́ yẹn, torí pé gbogbo data ẹ̀ tó bá format ẹ̀ gan, wọ́n máa recollect ẹ̀, you understand me? Ẹ̀ dẹ̀ wọlé mi, ẹ̀ dẹ̀ mo pè wọ́n, wọ́n gbé aago. Ó ní bí darandaran tó bá padà wá dọba, Elédùmarè o, bámi yíga mi kọ́dé. Bí darandaran tó bá padà wá dọba, Elédùmarè o, bá mi yígbà mi padà o. Ó máa yí padà. Ó ní bàbá yóò ṣe é o. That evangelist tó kọrin yẹn, God bless you. I love that your son because ó meet me at the point of my need. Yeah. Ó bá situation mi lọ. Ó ní bàbá yóò ṣe é o. Ohun rere tí ọkàn rẹ̀ ń fẹ́, Bọ́lá, bàbá yóò ṣe é o. Ohun rere tí ọkàn rẹ̀ ń béèrè, bẹ́ẹ̀ ni ohun rere tí ọkàn mi ń fẹ́, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe fún mi. Ọ̀rọ̀ màmá Esther Ajayi ni, torí àwọn èèyàn ti máa wí pé ó ti ẹ̀ bí yẹn nìyẹn, ó fẹ́ ṣe kiri kan nìyẹn. Èèyàn lè mọ̀yàn tó àwọn tó bá ti mọ̀ kó tó di evangelist, kó tó di pastor, ó lè dà wọ́n sódò. Ẹ̀ ń gbọ́dọ̀ mi. Irú àwọn ni àwọn màmá Esther Ajayi yẹn. Ó dá mi lójú pé kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ àwọn tó ń mọ̀ yẹn. Ó dá mi lójú gbogbo àwọn tó jọ ń rò mí yẹn, but òun kò get over her. Ó ní àwọn ọmọ onítíátà kan tó bá jẹ́ àwọn ọmọ onítíátà ló ní owó tí Esther Ajayi, màmá Esther Ajayi, prophetess, Mrs, Reverend, Doctor, Grandma, mama wa Esther Ajayi, tó bá jẹ́ àwọn onítìátà ló ní owó yẹn, ẹ nílé rìn Nàìjíríà. Tọ́wọ́jọ́ onítìátà ló ní owó yẹn, kẹ́ lè mọ bí Jésù ṣe nice. Jésù ti nice sí yín sí o. Ó ní kẹ́ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tẹ́ ẹ ṣiṣẹ́ torí pé párẹ́sì ò jẹ́ kẹ́ ẹ sinmi. Ó ní kẹ́ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tẹ́ ẹ ṣiṣẹ́. Ó ní àjàjà mìíràn ẹrù mi sì fúyẹ́, owó fún yín ní ìsinmi. Ìyẹn ẹ̀ lè máa débẹ̀, ẹ máa débẹ̀ o. Kẹ́ wá sọ pé bàṣẹ jẹ́ obìnrin tí ń sọ lẹ́rùn tọ́lọ́run ti ṣe, kẹ́ wá sọ pé ẹ fẹ́ lọ máa bàjẹ́. Ṣó ti yé yín? Gbogbo yín náà ni Jésù ń pè, ó fẹ́ràn yín o. Èmi tí mo dẹ̀ sọ̀rọ̀ lẹ́nu náà, mi ìkórìíra yín o. Mi ìkórìíra yín. Kí la fẹ́ ṣe? A kàn máa gbàdúrà náà ni. Ó ní ká dúró de Olúwa. Nínú dúdúró èmi sì ti dúró de Jésù. Mo dúró de Olúwa, ó sì yóò tún okùn mi ṣe. Ó máa yà mí lẹ́nu. N tó wá ṣẹlẹ̀ lánàá ní òwò mọ́, mo ti ń wo olùpilẹ̀ṣẹ̀ àtàláṣe pé ìgbàgbọ́ mi. Yes, ẹ ṣé gan ni. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lọ́wọ́ bá mi locate ọmọbìnrin yìí. Ó ní January, ó dẹ̀ ti dé tán next week ní January o. Ó lóun lọ sí kinní yẹn, ó ní wọ́n ní time òun up. Ẹ jọ̀ọ́ o, ẹ torí Ọlọ́run, eléyìí àyè ṣì wà báyìí o. Bẹ́ẹ̀ ni, kò dìgbà tó bá ti kú tán tó bá wà. Ẹ mọ nǹkan tí èṣù ṣe tó torí dọdẹ ẹ̀mí ẹ̀. Ẹ mọ nǹkan tí èṣù ṣe torí sọ pé kó kúrò láyé, torí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé èṣù, àkàìmọye ògo tí èṣù pa sí ibojì, àkàìmọye àwọn destiny tí èṣù ti pa. Ṣó ti yé mẹ́yẹn? Kò sí nǹkan tí Ọlọ́run fẹ́ fi kú ọ̀dọ́ báyìí ṣe. Kò sí pé èèyàn kú lọ́mọdé, kò sí nǹkan tó fẹ́ lọ máa ṣe. Ṣọ́nà òun sọ pé òun fẹ́ ṣe jollof ní kó wá máa lọ bá òun ra spices wá, àbó fẹ́ ra, ó fẹ́ ṣe, ó fẹ́ dín chicken? Kò ṣe gbogbo yẹn. Kò sí nǹkan tí ó fẹ́ fi kú ọ̀dọ́ ṣe. Ṣó ti yé yín? Ó ní with long life and prosperity will he satisfy us and show us his mercy, pé a ò ní kú lọ́mọdé ló ń jẹ́ bẹ́ẹ̀. So màmá, ẹ dákun, ẹ torí Ọlọ́run, owó tí Ọlọ́run fún yín yẹn, ó ní do good to ọmọ ẹ̀ especially. Ẹ gbọ́, ó ní do good to ọmọ ẹ̀ especially the house of faith, àwọn ọmọ Ọlọ́run. Ṣó ti yé yín? Kò ṣe àwọn ìkòkò, àwọn tó máa gbowó yín, tó máa tún fi lọ sa ògùn tìyín, tó máa sọ pé kí marriage yín dàrú, kí ìjọ yín fọ́ká, káyé yín má ṣẹ́tù. Ẹ gbọ́, àwọn kan wà tó ń gbà o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ẹ̀mí Mímọ́ sọ fún mi, ó wà yàá kàpọ́sà. Ẹ̀yin náà ẹ̀ ń ṣọmọdé náà, ẹ kàn ń tẹ̀lé iṣẹ́ tọ́lọ́run bá ní kẹ́ ẹ ṣe náà ni. You have seen it, you have seen a lot, but ẹ tún ṣe kí ni? Bíbélì ní watch and pray. Watch, ọmọ wojú Àníkẹ́ wo, ẹ wọ kíni, ẹ ṣe kíni? Watch and pray ní o. Ẹ wo ṣe kíni? Ẹ watch and pray. À ń tẹ̀ wọlé tọ̀ yín, ẹ watch and pray. Owó yín náà sàmọ́. Ẹ ṣọ́ra gan, màmá, ẹ má bínú mà. Ẹ ṣe gan ni, a máa fèyí ṣe lọ. Ẹ jọ̀ọ́ o, mo ń padà bọ̀ wá. Ẹni tó bá ní má dé, wọ́n ní má máa ṣépè. Ẹni bá ní má dé o, ìní dé bá bọ̀tẹ̀ yín tèmi báyìí, yín máa dé bá yín. Ẹ̀mí gígùn àtàláfíà láàfin lólé ayé wa. A ò ní lólé ayé wa nínú ìdààmú, ojú ò ní pọ́n wa. Bí Jésù ṣe wá sáyé, kò ní wáyé sáyé lásán, láti pe oníkálukú sí ìrònúkúwàdà. Àwọn tó wá yẹn náà, mi ìkórìíra bọ̀, mi ò kàn fẹ́ kí ayé tó bá ti bàjẹ́, torí pé èmi mo ní ìrírí ayé tó bá ti bàjẹ́, àmì ìtọ́ ayé tọ́lọ́run bá ti túṣe kọ́lọ́ kẹ́nìbọ̀dì má máa bàjẹ́. Ẹ̀ ń gbọ́dọ̀ mi bẹ́yẹn, ká má jẹ́ olùfisùn. Ẹ̀ ń gbọ́dọ̀ mi bẹ́yẹn, kẹ́ má máa kàn wọlé láti máa lọ jálé onílé fìbò tiyín. Ẹ ti gbọ́dọ̀ mi bẹ́yẹn, torí pé gbogbo àlà lọ́wọ́. Ẹ ti understand? Ẹ gbogbo àlè ló gbé destiny wá. Ẹ gbọ́, ẹ̀hẹ́. So à ń fi ìṣe lọ báyìí. Ẹ ṣé gan ni. I love you. Send the message to you where she mention her account. Okay, you send the message to me where she mention her account. God bless you. Thank you. I will send it to somebody. They will help me. Whatever I can do on my little way, I will do it also. Come, you know, Èmi náà mò ń wojú Ọlọ́run ni mo mọ̀ pé Ọlọ́run máa ṣèyanu, but ẹ̀yin tẹ́ ẹ lágbára tọ́lọ́run gbé sí lọ́wọ́, tẹ́ gbé dání, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú fún wọn. Tẹ́ ẹ bá dẹ̀ ti fẹ́ ṣe, ẹ bá mi, tẹ́ bá fẹ́ ra lé, ẹ bá fẹ́ ra aṣọ, ẹ̀yin náà tẹ́ bá dẹ̀ ti rí mi báyìí, tẹ́ bá ti rí nǹkan tẹ́ bá ti rí lára mi, bẹ́ẹ̀ ni òun ní ara ẹ̀ náà ní very nice. Eléyìí nice gan, ẹ lè wọ́ lọ party. Ah, ó nice, ó gorgeous, kò rí, ó ti yẹ yín, ó fine, mi lè tán yín, ó fine, ó fine, ó wà òkè. Ẹ ṣáà rí, ẹ rí, ẹ ṣáà rí aṣọ tó fine lọ́rùn ọmọ tó fine, ọmọ tí Jésù. Ẹ má tẹ̀ jẹ́ kí n, ẹ má jẹ́ afakọsí. Ẹ ṣé gan ni. Màmá fèyí ṣe lọ, mò ń padà bọ̀ wá o láìpẹ́ láì jìnnà, torí mo fẹ́ pè wọlé, mo fẹ́ ká pè wọlé lénìí. Mo fẹ́ béèrè ẹni tó bá ti ní nǹkan tó fẹ́ sọ nípa Auto Bola, ẹ wá sórí line yìí, ẹ wá kẹ́ ẹ pè wọlé lénìí. Mo máa ṣe chat, máa pè wọlé. Ẹ bá mi send ilé sọ́dọ̀ Mummy Àjàyí, Mummy Àjàyí. Ẹ̀yin oní tíátà, ẹ má bínú. Ẹni tó bá dẹ̀ bínú, ẹni tó bá bínú, tó bá lòun fẹ́ ṣe kàkà, tó bá ti yẹ máa jẹ́ tiẹ̀. Ẹ má bínú o, kì í ṣe pé mo hate yín o. Ẹ ti gbọ́, iṣu èèyàn ó máa ń kọ́wé èèyàn bẹ́ẹ̀ po ni. Àwọn èèyàn kankan nínú wọn yẹn, wọn ọ̀dà, wọ́n jẹ́ ìkà. Bẹ́ẹ̀ ni, ìkà ọ̀dẹ̀ dá láwùjọ. Àwọn ní ká ṣe kí ni? Expose evil, let the evil disappear in Nigeria. We want better Nigeria, that is it. That is nǹkan tá a ṣe ń ṣe léèlélẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Love you guys. Merry Christmas. Ẹ jẹ rice, kẹ jẹ salad sí, ẹ jẹ chicken, ẹ jẹ turkey, gbogbo ẹ ní kẹ jẹ pọ̀. Ẹ ti understand. Ẹ ṣe jẹ́jẹ́, mò ń bọ̀ láìpẹ́, bóyá under 2 hours, under one hour, I'll be here back. Love you guys. Love you.